Mọ̀ nípa àkókò tó dára jù fún irúfẹ́ ìràwọ̀ rẹ láti fi ṣe prayer lọ́jọ́ tòní, tó jẹ́ àkókò gbígbàdúrà rẹ lọ́jọ́ tòní tí ń ṣọjọ́ Friday, August 28 ọdún 2026 ìta wà nú ẹ̀ yìí. Kò wá tán síbẹ̀ o. Nọ́mbà yín gangan lọ́jọ́ tòní tó jẹ́ lucky number rẹ lọ́jọ́ tòní tó lè ṣe prayer náà nígbà nọ́mbà náà, tó lè kọ nọ́mbà náà sínú pépà tó máa fi sápò owó ẹ̀, tàbí kó fi mú nọ́mbà lọ́jà, tàbí kó fi ṣe ohunkóhun gẹ́gẹ́ bí lucky number ṣe wà. Apàbù gangan ló dára fún ẹ láti kọrí ṣíṣe prayer lọ́jọ́ tòní. Gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa bá pàdé nínú fídíò yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, ẹ má gbàgbé láti share fídíò yìí kó jẹ́ òwúlò àtàǹfààní fọ́pọ̀ èèyàn. Bẹ́ẹ̀ sì ni kẹ́ follow wa látàrí kójoojúmọ́ là ń post irúfẹ́ fídíò báyìí fún lu ọmọ aráyé. Oníràwọ̀ iná tó kanra yan Aries tàbí láàrin March 21 sí April 20, aago 11 ní àṣálẹ́ sí aago 12 lóru gànjọ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lénìí. South dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 8 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ ìpè alámọ̀ Taurus tàbí láàrin April 21 sí May 20, aago 5 ìrọ̀lẹ́ sí aago 6 ìrọ̀lẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lénìí. South West dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 2 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini tàbí láàrin May 21 sí June 21, aago 5 ìrọ̀lẹ́ sí aago 6 ìrọ̀lẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lénìí. West dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 5 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ omi agbára Cancer tàbí láàrin June 22 sí July 22, aago 6 ìrọ̀lẹ́ sí aago 7 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lénìí. East dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 6 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ iná tó gbóná rere Leo tàbí láàrin July 23 sí August 22, aago 7 àṣálẹ́ sí aago 8 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lénìí. South West dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 2 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ ìpè funfun Virgo tàbí láàrin August 23 sí September 22, aago 9 àṣálẹ́ sí aago 10 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lénìí. West dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 3 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra tàbí láàrin September 23 sí October 22, aago 10 àṣálẹ́ sí aago 11 àṣálẹ́ jẹ́ àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe prayer lénìí. South West dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 3 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ omi tútù Scorpio tàbí láàrin October 23 sí November 22, aago 8 àṣálẹ́ sí aago 9 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lénìí. South dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 2 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ iná àtùpà Sagittarius tàbí láàrin November 23 sí December 22, aago 11 àṣálẹ́ sí aago 12 òru gànjọ́ jẹ́ àkókò tó dára púpọ̀ fún yín láti fi ṣe prayer lénìí. North dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 6 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ ìpele oko Capricorn tàbí láàrin December 23 sí January 19, aago 10 ní àṣálẹ́ sí aago 11 ní àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lénìí. South dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 5 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius tàbí láàrin January 20 sí February 18, aago 9 àṣálẹ́ sí aago 10 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lénìí. East dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 2 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Oníràwọ̀ omi tí kì í ru Pisces tàbí láàrin February 19 sí March 20, aago 8 àṣálẹ́ sí aago 9 àṣálẹ́ jẹ́ àkókò gbígbàdúrà fún yín lénìí. North dára púpọ̀ fún yín láti kọrí ṣíṣe prayer náà. Nọ́mbà 8 jẹ́ lucky number yín lọ́jọ́ tòní. Ẹ̀yin tẹ́ wò mí, ẹ má gbàgbé pé Ọlọ́run Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.